Gbajúgbajà òṣèrébìnrin tíátà ilẹ̀ Yorùbá ní Ìyábọ̀ Òjó, ó mà ti tú àṣírí ńlá nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin náà jẹ́ kó di mímọ̀ pé ọ̀mùtí paraku lòun àti pé òun lè mu àwọn ọtí, pàápàá àwọn ọtí líle, tó sì tún tú àṣírí lórí àwọn ọkùnrin òṣèré tíátà tó ń dá a lọ́rùn, ìyẹn àwọn tó wù láti jẹ́ kí wọ́n bá a ṣeré ìfẹ́, kí wọ́n fẹnu kóra wọn, kí wọ́n fẹnu kóra wọn lẹ́nu, kí wọ́n tẹra wọn lára. Ó sì tún tú àṣírí wọn síta. Lásìkò tí Ìyábọ̀ Òjó tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú elédè òyìnbó ní Ayọ̀ Mákùn, ẹni tó pè yàn sí mọ̀ sí AY, ìní Ìyábọ̀ Òjó má jẹ́wọ́ wípé oníṣẹ́ pẹ̀lú òun, ìyẹn pé òun fẹ́ràn kó máa mutí gan. Kódà ó ní bàbá ń sọ pé kí lòun fẹ́ràn nínú àwọn ọtí àti tíì, ó ní ọtí lòun ó sọ ọ́. Ó ní òun fẹ́ràn àwọn ọtí àtàwọn bíẹ̀, pàápàá àwọn ọtí líle bí àwọn whisky, brandy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti àwọn bíà tí wọ́n ń tà lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí AY wá bi Ìyábọ̀ Òjó wípé kó dárúkọ àwọn òṣèré tíátà tí ìfẹ́ wọn ń wọ̀ ọ́ lọ́rùn, ìyẹn nínú àwọn tó ti jọ ń ṣeré àti àwọn tó nífẹ̀ẹ́ tó jẹ́ pé tó bá rí àǹfààní yóò wù kí wọ́n jọ ṣeré ìfẹ́ nínú fíìmù. Ìyábọ̀ Òjó ní àwọn méjì péré ẹni wọ́n wọ òun lójú ní gbogbo Nàìjíríà nítorí ẹwà wọn, tó sì máa wù òun káwọn jọ ṣeré ìfẹ́ nínú fíìmù. Ẹni àkọ́kọ́ ni Richard Mofẹ́dámijọ, ìyún RMD, tó jẹ́ gbajúmọ̀ àgbà òṣèré tíátà elédè òyìnbó. Ẹnì kejì ni Ramsey Nouah. Ìyábọ̀ Òjó ní àwọn méjèèjì yìí ó wù òun gidigidi láti bá wọn ṣeré ìfẹ́ nítorí pé òun nífẹ̀ẹ́ wọn. Ṣùgbọ́n o, Ìyábọ̀ Òjó kò rí ẹnikẹ́ni dárúkọ tàbí mú nínú àwọn gbajúmọ̀ òṣèrékùnrin tíátà Yorùbá tí wọ́n jọ ń ṣeré papọ̀.